Ọ̀pọ̀ ọlọ́gbọ́n ń bẹ lóyìnbó tán gba àrùn kiri. Ọ̀pọ̀ ọ̀mọ̀wé ń bẹ ní Yaba tán sì bá àrùn kiri. Má fi jẹ́ ìmọ̀ wa síbi tí yóò nira. Ọlọ́run máa ń bẹ̀rẹ̀ wá sẹ́nà ọ̀tá wa. Má fi jẹ́ ìmọ̀ wa sẹ́nà ọ̀tá wa. Jíjẹ mímu ẹlòmíràn ọwọ́ ọ̀tá ẹni. Kò sì wú bẹ́ẹ̀ ṣùgbọ́n kò sí nǹkan tó lè ṣe sí. Èmi ń bẹ ọ̀hún aláwòrán bí ọba tó ṣẹ̀dá. Dákun máa fi jẹ wá fi àwọn ọ̀tá wa. Ọlọ́run máa ń bẹ̀rẹ̀ wá sẹ́nà ọ̀tá wa.
Ẹ kú kàlẹ̀. Gbogbo ọmọ kóòtù òjíire nílé lóko káàkiri gbogbo àgbáńlá ayé, ìsọkùnrin ní ìsobìnrin ní gbogbo bí ẹ bá ń gbótò yìí, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Tọ́ bá ń gbọ́ nínú mọ́tò, má fi ṣàwọn sẹ́nì kejì rẹ̀ jóun ní ọjà àǹfààní ń bẹ̀. Ọkọ pìyàwó, ìyàwó pọ́kọ, bàbá ẹ pa àwọn ọmọ yín sọ́dọ̀ kí wọ́n kọ́gbọ́n ń bẹ̀. Àǹtí ẹ sẹ́ǹdì ẹ̀ sí bọ̀dá yín, bọ̀dá ẹ̀yin náà sẹ́ǹdì ẹ̀ sáwọn àbúrò yín kí wọ́n jàǹfààní rẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. 08032983298. A kì í bá àmọ́ ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò WhatsApp, ṣùgbọ́n ẹ rẹ́gísítà nọ́mbà yín pẹ̀lú 1,000. Agbára obìnrin part 1. Bí iyọ̀ ò ṣe ṣe yọ kúrò lọ́bẹ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ obìnrin ò ṣe yọ kúrò nínú ìgbésí ayé ọ̀rọ̀ ọkùnrin láyé. Obìnrin tó tó obìnrin o, ta ló fẹ́ sọ pé tóbìnrin báwo? Ó lè ju ìyàwó rẹ̀ lọ lọ́jọ́ orí, ṣùgbọ́n jù ọ lọ ní gbogbo ọ̀nà. Obìnrin á tètè máa dá ọkùnrin tó ní fúútsọ̀ mọ̀, tọ́jú ọ̀la rẹ̀ dá, obìnrin á tètè máa dá mọ̀. Obìnrin wọn á tètè máa dá ọkùnrin tọ́jú ọ̀la rẹ̀ dá, obìnrin á tètè máa dá mọ̀. Kọ́kọ́rọ́ rírí ṣe ọwọ́ pọ̀ jù lọ́wọ́ àwọn obìnrin. Kílẹ̀kùn ọ̀là ó tì, ó tún wọ́pọ̀ lọ́wọ́ àwọn obìnrin. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló wà lórí ìdè o, kò mọ bí ìdè òun ti wá o. Tí ọmọ yìí pé páńpẹ́ abo, páńpẹ́ abo lòun wà. Wọ́n tó déwájú ìyàwó rẹ̀ tá máa lọ, èmi ọkùnrin 10, mo sáwó 15, mo sáwó 16, mo lọ Ìjẹ̀bú mo sáwó, mo lọ Ṣakí mo sáwó, mo lọ kìnnìkan mo sáwó. Irú oògùn wo ara ẹni ọmọ àtàn jẹ? Àníta ló fẹ́ sọ pé tóbìnrin báwo? Obìnrin, obìnrin. Nígbà ìwáṣẹ̀, ògbójú oníṣègùn kan wà, ó ní kò sírú òun. Ó ní oògùn tí í jẹ́ bí àpáàrà. Ẹ gbọ́, ó ní oògùn agbára máa gùn ún. A ní ọ̀sẹ́lẹ́gbẹ́ òun, kò sígbá, kò sáwo. Ìyàwó rẹ̀ ní ṣebí wọn náà rẹ̀, ó ní bẹ́ẹ̀ ni, òun lọ́kọ rẹ̀. Ó tún kíra rẹ̀, ó tún pọ̀fọ̀, ó tún pọ̀fọ̀, ó tún pọ̀fọ̀. Ìyàwó ẹ̀ ni ẹ̀ ó jù báyìí lọ. Ó ní bẹ́ẹ̀ yà bá bá òun báyàwó òun sùn, ó lóun ọ̀pá ni kò ní dijọ́ kejì. Ókè, ìyàwó lòun ti gbọ́. Ṣé àwọn kan ti sọ̀rọ̀? Ó sì mọ̀ pọ̀ kò ń gbóná dáadáa. Ìyàwó wa jẹ́ kọjọ́ gorí ọjọ́, kó sóò gorí oṣù, ọdún náà tún gorí ara wọn. Ìyàwó yìí wá ní ọ̀rẹ́ kọ̀ọ̀kan ọkùnrin. Ó ní òun ọ̀dàn kó òun wò lónìí. Wọ́tọ́ máa sọ pé tóbìnrin báwo. Ó ti kọ́ àlè rẹ̀, ọ̀rẹ́kùnrin rẹ̀ ó ti kọ́. Ó ní kó lọ wá agbo ọ̀gẹ̀dẹ̀ tó dáa, kó lọ já ewé ọ̀gẹ̀dẹ̀ kó tẹ́ ẹ sílẹ̀ mẹ́ẹ̀. Alẹ́ òní òun fẹ́ dán ọkọ òun wò. Láti ìdájí gbàmù, ìyàwó yìí bá ń pariwo inú ni o, inú yóò jó wọn gbádùn o, àti àwa jẹ sọ jẹun lójú oorun ni, kí ló ajẹsùn lálẹ́ àná, iṣẹ́ wo la ti wá ṣe á, òun ọ̀jẹun lójú oorun o, inú ìsà ń lọ́hùn náà, Ejò onú ni wọ́n fún lóògùn òjò náà. Ejò onú kọ́ lélẹ́yìí, wọ́n ní báyà kè jẹun ni. Àwọn kan ní ọgbẹ́ inú ní ṣe, wọ́n lóògùn àrùn fún, wọ́n lóògùn ọgbẹ́ inú fún. Àwọn nínú yẹ ọ̀dá o, inú yẹ ọ̀dá o, ń bò ṣe ó sùn díẹ̀. Àwọn dúpẹ́, wọn ní Ọlọ́run ò ṣeun, gbogbo ohun tó lò bá alára mu. Àti àfojúsùn rẹ̀ tó lóyìnbó ń pè ní target ní pé alẹ́, ń tágẹ́ẹ̀tì alẹ́, ń gbòdì lálẹ́. Ó tún ní inú yìí ni ó, inú yìí ni ó tiẹ̀ wá lágbára gidigidi báyìí o. Gbogbo oògùn tọkọ nílé ló ti lò, ó lò lóyin, ó lò lépo, ó lò lórí aláàgbo, kọ̀ságbo tí wọn ò lò. Gbogbo àwọn àìmọye oníṣègùn lọ́wọ́ ni wọ́n pọ̀fọ̀, wọ́n pè gèdè fún. Irọ́ ni, ète obìnrin. Tálọ́fẹ́ sọ pé tóbìnrin báwo? Tó o bá ti lè rí iyọ̀ yọ kúrò nínú ọbẹ̀, tó o sì lè yọ ọ̀rọ̀ owó kúrò nínú ayé rẹ̀, o ò lè yọ̀rọ̀ obìnrin kúrò nínú ìgbésí ayé rẹ̀. Obìnrin yàtọ̀ sóbìnrin o, obìnrin jura, obìnrin jóbìnrin lọ o, yàtọ̀ sáwọn pàṣára obìnrin o. Akọni obìnrin wà nínú ayé. Ń bọ̀ ọjọ́ pé ète ni, ète ni, ó fi dán ọkọ ẹ̀ wò ni. Ó ní inú ńlọ́run báyìí ń ṣe bí kó wọn tọ́lẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí àṣẹ iléèbó, bí kó wọn ṣègbọ̀nsẹ̀. Ẹ wọ́n ní máa gbọ̀nsẹ̀ sínú ilé, lówó lè gbọ̀nsẹ̀ sínú ilé o, òun ọmọ bí ó ṣe pátó. Ẹ dákun, ẹ máa mú mùsùn nínú igbó, ẹ máa mú mùsùn nínú igbó, nínú igbó ń wò yìí. Tọ́lẹ̀tì sínú ilé, tọ́lá díjọ́ kejì ń bóun tóun jọ kọrin òun wá ibẹ̀ ló wù ú kó wọn máa lọ, òun ọmọ bí ó ṣe pọ̀ tó, òun ọmọ bí ọkọ bá gbọ́dọ̀ sí lẹ́nu. Ó ní kó gbé àtùpà tẹ̀lé wọn, ìyẹn bá gbé àtùpà tẹ̀lé. Wọ́n dénú igbó. Fúnra ọkọ ní tún sọ fún yín pé sún síwájú dáadáa, torí àwọn tí wọ́n bá ń kọjá ńjọ́ kejì kí wọ́n má máa ṣépè, sún síwájú dáadáa. Ìyẹn bá wọnú àgbo ọ̀gẹ̀dẹ̀ lọ dáadáa. Ọ̀rẹ́kùnrin rẹ̀ tíyẹn ti lọ́ọ́ dúró dè, wọ́n ti ríra wọn. Ẹ̀yin ìyá wa, ọ̀lẹ́ ọkùnrin tí wọ́n máa sọ pé òsínú òun, tí wọ́n bá tábà fún, tí wọ́n bá fomi ata tábà fún ta, ìyàwó yìí náà ni ó ti sá wá bá. Àmọ́ iye ọkùnrin tó jẹ́ pé ẹnu lásán ni wọ́n kàn wá ń gbòòrò, wọ́n máa lérí sojú ìyàwó rẹ̀. Kọ́kọ́rọ́ kí alàrí ó yí lọ lẹ́ ń bẹ lọ́wọ́ ìyàwó rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ṣubú ní ọmọ bíi ṣubú òun ti wá, tó jẹ́ pé nù páńpẹ́ abo lọ́wọ́ ẹ jẹ́jẹ́ rọra máa ṣe. Ọ̀rẹ́kùnrin tó jẹ́ àlè nìyẹn bá ń jìyàwó oníṣègùn ní ń jìn nínú igbó. Bí tí ń jìn ní ó tún pariwo yé, ọkọ sọ pé mú mọ́ra, gbìyànjú máa yà á, máa mú mọ́ra, nìyẹn ń jìn. Yóò ní ní faramọ́ faramọ́ faramọ́, ògùn ṣiṣẹ́ ni, ìrìpọ̀ ya gbogbo ẹ̀, farabalẹ̀ ya gbogbo ẹ̀, farabalẹ̀ ya gbogbo ògùn tó ti lò ní ṣiṣẹ́ pọ̀. Gbàtọ́ rẹ̀ kùnrin tó jìn tó jìn tó jìn dáadáa, ọwọ́ ajá rẹ̀ ó ní ara wa tù mí pẹ̀sẹ̀. Ọkọ ní ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ àwọn rúmọlẹ̀, ẹ̀yin rúmọlẹ̀ ẹ̀ máa ṣẹ́wùn, ẹ̀yin gba rúmọlẹ̀ ẹ̀ máa ṣẹ́wùn tẹ̀ ẹ̀ jójú ó tì wùn. Olóògùn lòun, òun tóun lágbára, tóun ṣẹ́gun gbá, tóun ṣẹ́gun àwo, ojú ọ̀gbọ́dọ̀ ti wú. Àìmọye ètùtù lòun ti gbé, àìmọye ìpèsè lòun ti ṣe, òun ti fáwọn ọgbà arúmọlẹ̀ ló ń jẹ́ wọn. Ọ̀lẹ ọkùnrin ń dúpẹ́ lọ́rẹ́ tí wọ́n èdélé. Ìyàwó ló sì mọ ohun tó ń gbè sínú àti ohun tó lọ sínú àgbo ọ̀gẹ̀dẹ̀. Ọwọ́ apẹ́ ọpẹ́ obìnrin yìí ti jẹ́ kí oníṣègùn yìí ó darúgbó dáadáa. Agbára tí máa lò tí fi sáré lọ jáwé, agbára tí máa lò tí fi sáré lọ wàgbò kò sí mọ́. Ó ti di bàbá, ó ti di bàbá ńkọ́, bàbá ń bẹ ní pálọ̀ tí ń rẹjú. Gbogbo gìrìgìrì tí máa ṣe látijọ́ kò lè ṣe é mọ́. Ọwọ́ ní bàbá, ó ní òun fẹ́ bí yín lọ́rọ̀ kan. Ṣé akọni sì tún ní? Ó ní gbòòun wà ní sáàsá bàtà. Ìwọ náà mọ̀ yìí pé ọkùnrin làdá. Ó ní mo lo olóògùn, kò sẹ́ni tó lè báyàwó rẹ̀ sùn. Ọlágbára wà. Níjẹ́ tóun sọ fún wa pé nírùn Tóun sùn tó tún dalẹ́ tóun ní inú yìí dé o. Tóní kó wọn máa inú kankan òrùn òun dán wò ni. Mo dán wò ni. Ọ̀rẹ́kùnrin lòun ní ọlọ́ọ̀dúró dè òun nú agbo ọ̀gẹ̀dẹ̀ ní jìmú lọ́wọ́ lòun sọ pé kó jìmú dáadáa tó wọ́n sọ pé yéé inú o ọyá àrà tó fẹ́ dájọ́ yẹn ọyá máa dá báyìí tó sọ pé ẹni ọba súntọ́ ìyàwó rẹ̀ yóò kú lójijì ni. Ó ní ìjágbára wà bíi tàtijọ́ mọ́, ó ní ọ̀ságbára mọ́. Ó dùn ó ní wá mírí. Èmi ọkùnrin ogun, èmi ọkùnrin mẹ́wàá, ọmọ àṣẹ o, ọmọ àṣẹ o, bọ̀dá ẹ̀ ṣe mẹ̀dọ̀. Bàbá ẹ̀yẹ sàgbéjẹ́ mọ́wọ́, má sọ pé tóbìnrin báwo. A kì í jẹ́ kí obìnrin ọmọ àṣírí ẹni tán. Tọ́ bá ń lo bìkan wọ bàbá, má sábà jẹ́ ìyàwó rẹ̀ ọba olóbẹ̀ o, tòró léwu. Obìnrin a máa ti bẹ̀ gbàbọ̀dè fún yàn. Eléyìí jẹ́ part one. Ẹ̀kọ́ wà ń bẹ̀ o. Ìyàwó ẹni mà sírí ẹni, ṣùgbọ́n bá sírí ẹni bá jẹ́ mẹ́wàá, jẹ́ ìyàwó rẹ̀ ọmọ mẹ́ta mẹ́, ṣùgbọ́n fi inú ẹ̀mí mímọ́ fi bá ìyàwó rẹ̀ gbé, fi bá a lò. Ìyàwó mi ń bẹ ìyá ẹni ni. Ìyàwó mi ń bẹ ọ̀rẹ́ ẹni ni. Ọmọ lásán lọ́wọ́ á bí. Ìyàwó mi ń bẹ òun ni góòlù rẹ̀, òun ni ó sì náà fún ọ. Ìyàwó mi sì ń bẹ bàbá jẹ́ àtúkà ni. Ìyàwó mi wá ń bẹ bí ṣe ń dùn tí ń da fún ọ, ìwọ ọmọ ó lè má kówó fún ọ, ṣùgbọ́n ìgbìyànjú tí ń ṣe lórí rẹ̀ kìí ṣe kékeré. Ṣé ti sàárà ní ká sọ? Ṣé táwẹ̀ gbígbà ni? Àbí tèwo? Yóò máa fi àdúrà, yóò máa sọ ẹ̀mí rẹ̀, kọ́ sá máa wálẹ̀, kọ́ máa wálẹ̀. Ìyàwó bẹ́ẹ̀ lọ́wọ́ á rẹ́ jẹ, Ọlọ́run ó bí ọ. Ẹ jẹ́ aṣàgbéjẹ́ mọ́wọ́ o, má sọ pé tóbìnrin báwo, agbára obìnrin part one. Gbogbo ọ̀rọ̀ tí fídíò yìí bá tẹ̀ lọ́wọ́, ọ̀pin káàkiri bọ̀dá alágídí ilé yín tí wọ́n máa jẹsẹ̀ mọ́lẹ̀. Tó yẹ pé ìyàwó ẹ̀ ní wọ́n máa mú gò ní wọ́n máa làgbò mọ́lẹ̀ fún káàkiri. Ọ wálẹ̀ lójijì ni. Wọ́n ìyàwó náà má torí agbára tó ní má máa fi dá ọkọ rẹ lóró. Ìbá da akọ máa ṣe dáadáa fi sọkọ rẹ lóore. Olùrànlọ́wọ́ lọ́lọ́run sáà méjèèjì tó bá da fọwọ́ ọ̀tún, ó di dandan kó da fọwọ́ òsì. Àní mọ̀nira o. Àní fìnira lo ayé wa o. Ọkọ kóńdó ìyàwó bẹ́líìtì àní bá pàdé o. Á lura wa lónìí ní irú ẹ̀hún yẹn ṣe ìfẹ́ tó da. Ara ànúgbà o. A kì í bá a mọ̀. Ẹ fẹ́ béèrè nípa ọ̀rọ̀ ayé yín. Ẹ sanwó. Àbẹ́ ẹ fẹ́ ṣe ìtọ́jú ara bóyá lórí àrùn kan àbí bákan, ẹ kàn sí wa lórí WhatsApp, á dà yín lóhùn. Ọ̀rọ̀ yín ọ̀dà yọ̀ o. Ẹ rà ànúgbà o. Láìka orúkọ mi ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Gbogbo ohun tá à ń fẹ́ lẹ́lẹ́dàá wo fi tó wa lọ́wọ́. Ire ire kàbìtì.
Bó bá ń da bó sì kù káàtó àdúrà ní ká máa ṣe. Ara bó bá ń da bó sì kù káàtó àdúrà ní ká máa ṣe. Bí nǹkan ṣe bàjẹ́ tán àdúrà ló lè tún ṣe.
Ọlọ́run máa fẹ̀yìn wá sẹ́nu àwọn ọ̀tá wa, má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Ọkùnrin kan wà ẹ̀yìn ara mi, ìyàwó méjì lónìí. Àsìkò táwọn méjèèjì bá jà lówó ẹ̀ ń pọ̀ sí i. Àsìkò táwọn méjèèjì bá ń jà ló máa ń lókìkí. Ọkùnrin yẹn ronú títí kò máa tó lè ṣe sí i.
Ọlọ́run máa fẹ̀yìn wá sẹ́nu àwọn ọ̀tá wa, má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Lọ́jọ́ kan lọkùnrin ọ̀hún bàtà bá kan lọ. Ó ṣàlàyé ohun tó ń ṣẹlẹ̀ fáfá yẹn. Àfáà bá sọ fún wípé kó ṣàdúrà dáadáa. Àfáà yẹn wá sọ fún wípé kó máa ṣàdúrà dáadáa. Ó lóun ti máa ń ṣàdúrà tẹ́lẹ̀, òun fẹ́ máa mọ̀ dájú. Àlùfáà bá fún ní tírà kan pé kó fọ̀rọ̀ rí májú.
Ọlọ́run máa fẹ̀yìn wá sẹ́nu àwọn ọ̀tá wa, má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Bó ṣe fi sígbèrí tán wà láyé ó sùn lọ ni. Ó bá.
Rẹ̀ láàrin àgbà tó ń ṣe mítìn lọ́wọ́. Àwọn ìyàwó rẹ̀ méjèèjì ó bá wọn láàrin wọn. Mọ̀jẹ̀mú tí wọ́n dá sínú ẹgbẹ́ wọn. Kọ́kọ́ wọn àní kó lè jólówó. Ní pé nígbà táwọn bá ń jà lówó ẹ̀ yóò pọ̀ sí i. Ní pé nígbà táwọn bá ń jà lọ́lá ẹ̀ yóò pọ̀ sí i. Ọjọ́ tó bá ti hàn sọ́kọ wọn lówó ẹ̀ yóò sì tán pátá.
Ọlọ́run máa fẹ̀rí wa sẹ́nu àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Ìgbà tó sì tọ pinpin tó ti máa mọ̀ dájú, tó ti máa sí rí ìgbà táwọn ìyàwó ń jà, tó ti máa sí rí ìgbà táwọn ìyàwó ń jà, tó ti máa sí rí ìpè tán fi ra wọn sẹ̀, tó ti ń tọ pinpin lówó bá sì tán pátá.
Ọlọ́run máa fẹ̀rí wa sẹ́nu àwọn ọ̀tá wa. Má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn.
Má fi jẹ́ ìmú wa sọ́dọ̀ àwọn ọ̀tá wa.
Má fi jẹ́ ìmú wa sọ́dọ̀.